Ṣé ẹ ti ń gbọ́? Ẹ ti ń gbáriwo tí ń dún, ẹ ti ń gbáriwo. Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ẹ gbé ṣe síbẹ̀ yẹn náà.
Ìwà ti bí náà.
Ah, gbé síbẹ̀. Ah, ẹ gbọ́ bí yẹn bí ṣe ń sọ wuluwulu lẹ́nu rẹ̀. Wá wo kínní. Ẹ má lọ já sínú bitumen o. Ẹ má lọ já. Bàbá, bọ́ọ̀lù ẹ ṣe mọ̀ pé orí bitumen la wà?
Gbogbo inú oko wa pátápátá.
Ọ̀ndà, ẹ má bọ̀. Èmi àti bàbá mi rèé o. The home of bitumen la wà níbi tí ọ̀dà wà nípínlẹ̀ Ondo.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ lẹ́ mọ́ ń gbáriwo lóru.
No. Bẹ́ẹ̀ni.
Irú àwọn ariwo lẹ́ mọ́ ń gbọ́?
Ariwo pọ̀tọ̀pọ̀tọ̀pọ̀tọ̀ bí ìgbà tá a sọ pé èèyàn ń tẹ̀sẹ̀ bọ́nú ẹrẹ̀ tó fẹ́ jáde by force.
Ariwo bígbà tí èèyàn bá ń ti ẹsẹ̀ bọnú ẹrẹ̀.
Tẹ̀sẹ̀ bọ́nú ẹrẹ̀ fọ̀ tó wá fẹ́ force ara ẹ̀ jáde, tẹ́rẹ̀ fọ̀ yẹn á tó ń fà á. Á sì pàtìpàtìpàtì láàrin òru tó bá ti pa, tẹ̀sẹ̀ bá ti pa.
Ní òru yẹn?
Ní òru.
Bí aago mélòó lóru lẹ máa ń gbọ́ ariwo?
Ó bẹ̀rẹ̀ láti nǹkan bí aago 12:30.
Apá abo láriwo yẹn ti máa ń wá?
Lápá báyìí.
Ṣé a lè sún mọ́bẹ̀ díẹ̀?
A lè sún mọ́bẹ̀.
Ẹ jẹ́ ká sún mọ́bẹ̀. Kí ọkùnrin kan tẹ̀lé wa. Ọkùnrin kan.
Ẹnìkan.
Àkẹ́mọ̀rọ̀ kan fẹ́ jí bàbá gbé lọ.
Bàbá gan yóò disappear o.
So bàbá lè disappear. Bàbá, ẹ wá wò dáadáa. Ibi tá a wà yìí, orí ibi tá à ń tẹ̀ mọ́lẹ̀ yìí, orí ọ̀dà la wà.
Bẹ́ẹ̀ni. Orí ọ̀dà la wà.
Mo ibi tá à ń tẹ̀ mọ́lẹ̀ yìí.
Orí ọ̀dà la wà.
Ah, orí ọ̀dà là ń tẹ̀ mọ́lẹ̀ yìí.
Orí ọ̀dà la ń Ẹ ṣe gan sa.
Bó o lẹ́yìn ṣe mọ̀ pé orí ọ̀dà ni?
Ẹ jẹ́ kí n mú sún wá.
Mo fẹ́ kẹ́ mú mi súnmọ́ wájú díẹ̀ náà ni o. Ah, ọ̀rẹ́ mi jọ wá.
Ẹ wo kíní ojú erosion omi.
Mo ti wojú ẹ̀ erosion mi, mo rí.
Ẹ ti rí.
Mo rí.
Ṣé gbogbo bíi tẹ́lẹ̀tẹ́lẹ̀ omi tó ń jáde láti inú ọ̀dà ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Láti bẹ̀.
Omi tó ń jáde láti inú ọ̀dà ni gbogbo bíbí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọ̀dà ẹ̀ dẹ̀ ń sàn gba ìbí yìí.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Tílẹ̀ bá ti mọ́ nígbà yẹn, nígbà tá a ṣẹ̀ṣẹ̀ débí, inú omi yìí láti a máa ń wẹ̀ nídàájí toró ó máa ń lọ́ wọ́rọ́wọ́rọ́ lára. Kò tutù, kò bàjẹ́ náà yẹ. Tá a bá fi wẹ̀, à ń gbádùn ẹ̀. Ibẹ̀ la ti ń fọṣọ wa, ibẹ̀ la ti ń fọ àwọn abọ́ oúnjẹ.
Ibẹ̀ la ti ń fọ ńgbà yẹn.
La ti ń fọ. Ṣẹ́rí ibi tí tá a wà yìí, torí ilé ọ̀dọ̀ mi ni.
Ok, ilé ọ̀dọ̀ yín ni.
Bẹ́ẹ̀ ni.
Ok, mo ń gbọ́ yín.
So,
Mo ń gbọ́ yín. Ọmọ bàbá wa jọ wá, mo ń gbọ́ yín.
Inú igbó ni gbogbo bí wà nígbà yẹn.
Mo ń gbọ́ yín.
Inú igbó ni gbogbo bí wà ní 1993.
Wá gbà lọ́wọ́ kọ́ mọ́ fídíò wa. Gbà lọ́wọ́. Kó o dípò fídíò mi àti bàbá. Wọ́n fọwọ́ kọ́fà rẹ̀. Mo ń gbọ́ yín lọ.
Inú igbó ni bí wà ní 1993.
Bó bí tá bá lọ ni wàá mọ̀ tẹ̀lé wa lọ.
So, ìgbà tó wá yá.
Ẹ jẹ́ ká máa súnmọ́ ibi tọ́jà yẹn wà. Ẹ jẹ́ ká máa súnmọ́. Ẹ yẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ìgbà tó wá yá, làṣàrí pé àwọn ìjọba.
Má bọ̀ níwájú wa, má bọ̀ níwájú wa, ẹ jẹ́ kọ́ máa yẹn mọ̀. Ẹ yá bọ̀ níwájú wa kó wá fèsì wa báyìí. Kọ́ máa fẹ̀yìn rìn lọ, wàá máa fẹ̀yìn rìn lọ, wàá máa fèsì wa. Ẹ yá mọ̀ ń gbọ́ yín lọ.
Àwọn ìjọba ló bá dé, ẹ̀ṣẹ́ rí ojú kíní ọ̀dà yẹn tó wà mẹ́yẹn.
Ní apá bíbá yà
Ẹ ó máa ń ru jáde báyìí pẹ̀lú omi àtọ̀dá, ó máa ń ru jáde báyìí wúwú fúnra
Ṣé kìí ṣe ara àwọn ọ̀dà ni? Àbí kí leléyìí?
Ẹ̀. Àyà sí ẹ kíní omi.
Ok, mo ń gbọ́ yín lọ sà.
So ó máa ń sókè. Omi ló máa ń dà sí gbogbo bí yìí, ló máa ń bá ibí yìí lọ.
Omi kíní ọ̀dà yẹn máa ń ru.
Ó máa ń ru, ló máa ń bá ibí yìí lọ.
Ok, mo ń gbọ́ yín lọ.
Ìgbà tó wá yá làwọn ìjọba wọ́n bá dé.
Yóò ti tọ́dún mélòó táwọn ìjọba ti wá bí?
Ṣé nígbà yẹn? Around 1995.
1995, mo gbọ́ yín.
Ní wọ́n bẹ̀ sí ní di, no, sorry, 1994.
1994.
Ní wọ́n bá bẹ̀ sí ní di kíní yẹn.
Bàbá, ojú ọ̀nà tó lọ síbi tí ọ̀dà wà rí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n sáà lè gba bí wọlé àbí ká lọ gba Ẹ má fídíò wa lọ, má fídíò wa lọ.
Ẹ jẹ́ ká lọ gbójú ọ̀nà.
Bàbá, omi yìí, wọ́n lómi ọ̀dà ni.
Omi ọ̀dà ni.
Bó o lẹ ṣe mọ̀?
Omi, inú àyè àwọn ibi.
Bá mi ya omi ìjọ, omi ọ̀dà lómi yìí.
Omi ọ̀dà ni.
Bá mi yà kó kílíà kí gbogbo àwọn ọmọ ogun orílẹ̀-èdè gbogbo àgbáyé ó rí.
Omi ọ̀dà ni.
Omi ọ̀dà ni.
Bẹ́ẹ̀ni.
Èèyàn lè wọnú ẹ̀bẹ̀ yẹn o.
Àwọn èèyàn ò lè wọnú ẹ̀.
Torí má lọ sínú ẹ̀wọ̀n, mi lè wá yẹn kiri o.
No, èèyàn lè wọnú ẹ̀, ṣùgbọ́n àwọn tó ní nǹkan ṣe nínú ẹ̀.
Tẹ́ bá wá wo omi yìí dáadáa, omi yìí níyọ̀ nínú.
Iyọ̀ ni.
Wá gbé kámẹ́rà sí kí gbogbo àwọn èèyàn rí.
Tẹ́ bá fi sẹ́nu.
Omi yìí níyọ̀ nínú.
Ó tèsì lẹ́nu.
Ó tèsì iyọ̀.
Bẹ́ẹ̀ni. Ifun.
Ọyá mọ ìyàwó lọ bẹ́ẹ̀ kán mọ wò wá.
Bá a ṣe wà níbí yìí, a ò ní omi kan tó dáa tá a mú.
Ní bí bíbá ṣe tóbi tó yìí.
A ò ní omi.
Ẹ ní omi, kí ló dé tẹ̀ fi lómi?
Ẹ ṣe, iyọ̀ ní gbogbo.
Tẹ́ bá gbẹ́ kànga, ẹ mọ́ gbẹ́ kànga ń bíbá yìí.
Óò.
Bá mi fídíò bíbá kan wo àbà yẹn lọ. Fídíò àbà yẹn lọ. Fídíò àbà yẹn lọ. Ọ̀yá, máa yá tẹ̀lé wa, tẹ̀lé wa yá.
Mi ò bá bu omi kànga yẹn fún yín kẹ́ ẹ mú wò.
Ókè, omi kànga yín bíbá yìí.
Níbí.
Ókè, tẹ́ bá bù fún wa yóò dàbí iyọ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Kí wàá ní nǹkan tẹ́yìn rò pé má máa rè sínú kíní odò yẹn, má lọ rè sínú omi ọ̀dà o. Kí wàá ní nǹkan tẹ́yìn rí pé ó lè ṣe tá bá gbẹ́ bọ̀ wọ̀n nǹkan?
Tá bá gbẹ́ bọ̀ fún wa.
Ṣé kìí ṣe ọ̀dà náà ní ọ̀lọ́ fún wa padà torí so?
Tó bá tayọ ọ̀dà yẹn sísàlẹ̀, Omi tó dá wà.
Ẹ tẹ̀lé wa ká lọ, a fẹ́ lọ síbi tí ọ̀dà wà. Bàbá, ẹ jẹ́ ká múra rìn. Inú omi lọ̀ wá kó sí. Ẹ jẹ́ ká lọ síbi tí ọ̀dà wà. Ọ̀dà, ó yà mí lẹ́nu pé ọ̀dà wà ní ilẹ̀ Oǹdó bíbà yìí.
Ọ̀dà wà o.
Èmi ò nígbàgbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo ti wá rí nígbà kan. Ṣùgbọ́n ìgbà tí mo wá rí, mo gbé sí orí ayélujára, mo gbé sórí àwọn èèyàn rí. Ṣùgbọ́n bí ní báyìí, à ń lọ síbi ọ̀dà yẹn gangan. Ẹ sì nígbàgbọ́ pé àwọn ìjọba ti wá bí rí?
Pátá, àwọn àìmọye Minister for Resources.
Minister for Resources, gbogbo wọn náà wá, wọn àdẹ́ ní nǹkan kan ṣe sí.
Wọ́n promise ní àwọn.
But ṣé inú yóò dùn tán bàbá yín wú jáde?
Inú wa dùn.
Tán bàbá yín wú jáde.
Bẹ́ẹ̀ni.
Ọ̀hẹ́, orí pákó yẹn gangan rèé o. Orí pákó yẹn á fẹ́ difficult àti ṣòro tẹ̀ fún wa.
Àkọlé.
Kò lè, bàbá, bàbá, bóyá kẹ sáwájú.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀yá, máa fídíò wa lọ. A wà ní à ń lọ síbi tí ọ̀dà wà, ibi tí ọ̀dà ti ń jáde tó fi ń pè bíbà yìí ní bá mi gbé kinní sí bíbà yìí. This is orí gbogbo bí tá a wà yìí, ilẹ̀ bítúmẹ̀ ní gbogbo ẹ̀, orí ilẹ̀ ọ̀dà la wà. Ọ̀yá, gbé kámẹ́rà tẹ̀lé wa ká lọ. Omi yẹn ti ń change colour o, omi yẹn ti ń change colour.
Ṣàlàfẹ́ tó yìí rán o.
Kò lè wú àbí? Àwọn wo ló ṣe pákó ìsíbẹ̀?
Àwọn ìjọba náà ni.
Wọ́n ti ṣe pákó ìsíbẹ̀, ó tún máa tọ́jú mélòó báyìí?
Aláìpẹ́ ni wọ́n ṣe.
Àwọn ìjọba tún wá bíbáyìí.
Ẹ̀ nígbà tó rí tí ìjọba kò fẹ́ wá.
Ok.
Àwọn á ṣe sílẹ̀ fún ṣe ti rí ọ̀dà.
Ọ̀dà gẹ́gẹ́ rèé.
Ṣe ti rí.
Kábíyèsí Elédùmarè.
Gẹ́gẹ́ bí mo sọ fún ẹ̀yà dídé.
Kábíyèsí Elédùmarè. So gbogbo bíbá ọ̀dà ní gbogbo bí tá a wà yìí.
Ọ̀dà orí ọ̀dà láwà yìí o.
Orí ọ̀dà, rọ́ ọ̀dà, ibẹ̀ gẹ́gẹ́ la wà yìí.
Ọ̀dà gángan.
Baba, this is Bitumen City, the bit of Bitumen City, the city of bitumen, tó jẹ́ the largest bitumen ní gbogbo Áfíríkà, lẹ́yìn tí tó wà ní Botswana nìkan, lẹ́yìn tí yẹn ti orílẹ̀-èdè ti ìpínlẹ̀ Ondo yìí ló tún kù. Mo ti wá rí ẹgbẹ́ kìíní wá gbé bá mi gbé kámẹ́rà sí, má lọ rẹ̀ sí bíbá yìí o. Ó dàbí tí ẹgbẹ́ kìíní ẹ̀ sókè, kìíní ọ̀dà nìyẹn. Fídíò ẹ̀ dáadáa, fídíò ẹ̀ dáadáa, kẹ́ gbogbo àwọn èèyàn rí. Ọ̀dà nìyẹn o, ọ̀dà. Bàbá, ẹ má lọ rẹ̀ sínú ọ̀dà o. Ọ̀dà nìyẹn, ṣé ẹ ti rí báyìí? Ọ̀dà. Hey bàbá, ẹ hẹ́n, ibi tí mo lọ gangan ni kíní kan ti ń sọ wùlùwùlù mẹ́yẹn o. Ẹ wo omi omi yìí. Bàbá, ẹ má lọ bẹ ẹ ju o bàbá.
Ẹ máa bọ̀.
Èmi ò lọ o.
Ẹ máa bọ̀.
Ah, báyà kí wọ́n lọ wájú.
Ẹ máa bọ̀.
Ah, mi ò lọ bàbá.
Kọ́.
Bàbá, omi kan rèé, kíní kan jáde níbí báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tó ń jáde bàbá?
Tó ń jáde. Gẹ́gẹ́ bí ìtàn tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn.
Ṣébi tí mo wà, ṣé mo save sá?
Ẹ save gbogbo.
Bá mi gbé kámẹ́rà sí irin yẹn kan rí. Ok, mo ti rí, mo ti rí dáadáa.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé à ń fi omi yẹn wẹ̀.
Fídíò gbogbo òkè kí gbogbo àwọn èèyàn máa rí kán rí ibi tí ọ̀dà wà.
Ilé mi ẹ̀ lẹ́ ń wúlọ̀.
Mo ti rí, mo ti rí.
Ṣé nígbà tí omi yẹn tó wá ń tẹ̀?
Ọ̀yá, mo bọ̀ wá máa fídíò bàbá.
Ẹnu bí tí kìíní ti ń jáde yẹn o.
Ẹ ibi tí.
Tó ti ń jáde tẹ́lẹ̀. Nígbà tó yá ni wọ́n ṣe kínní, wọ́n fi kọ́fà ẹ̀ pa. Nígbà tí wọ́n ṣe tí wọ́n kọ́fà ẹ̀ tí wọ́n ń di. Èmi wá súnmọ́ àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ nígbà tó lẹ, mo súnmọ́ ẹnìkan tó ń ṣiṣẹ́ ń bẹ̀ nígbà nínú àwọn tó ń ṣiṣẹ́. Mo ní kí ló fà tẹ̀ fi ń búlọ̀kù kínní? Wọ́n wá ní mo ṣe. Wọ́n ní omi.
Torí mò ń gbáriwo, ẹ mọ̀ ń gbáriwo bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ariwo yẹn ń dùn.
Omi tó ń jáde níbí. Ṣé ń gbọ́ sà? Wọ́n tá à fi ń wẹ̀ yẹn. Wọ́n ní bá a ṣe ń wẹ̀ wọ́n ló léwu àwọn òde mọ́. Wọ́n ló lè sọ àìsàn sínú wa.
àgọ́ ara Bàbá, kí ni kan tó wá yà mí lẹ́nu? Bó lomi ṣe ń jáde? Ẹ wo bómi báyìí, kò gbé kámẹ́rà sí kìnìún yẹn, wo bí omi yẹn ṣe ń ṣe.
Ṣiṣẹ́ rí omi, omi burú. Wọ́n búlọ̀kù ẹ̀ ni wípé kó bá lè gba ibi ìjáde mọ́. Ṣùgbọ́n gbà tí wọ́n búlọ̀kù ẹ̀ báyìí bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ó wá tún fi agbára káká omi tó ń jáde
A jẹ́ wípé orí omi ńlá la wà yìí. Omi gidi, orí ẹ̀ la wà yìí.
Orí ẹ̀ la wà o. Ok, ẹ wo ìdí òbí bẹ́ẹ̀, ẹ wo bí mo ti lọ yìí. Oko ìyàwó mi.
Oko ìyàwó yín gbogbo, ok.
Ṣùgbọ́n kò sí nǹkan tá a lè gbé síbẹ̀ tó dáa fẹ́ fún mi.
Bẹ́ẹ̀ ni, torí ọ̀dà ti bà gbogbo ẹ̀ jẹ́.
Ó ti bàjẹ́. Nǹkan tá à ń gbé síbẹ̀ tó ń dáa, ó ní àgbàdo. Ṣàkóso ní Ó máa lọ sísàlẹ̀.
Kò ní lọ sísàlẹ̀. Máa gbé kámẹ́rà yẹn bọ̀ bí ìbàjọ́, máa gbé kámẹ́rà bọ̀, kámẹ́rà máa bọ̀ bí báyìí. Bá mi fídíò bàbá dáadáa, má lọ jọ́ sí orí kìíní yẹn, má lọ jẹ́ síbẹ̀ o. Ọ̀yá, mọ̀ ń gbọ́ ẹ lọ.
So àgbàdo, ilá,
Àwọn nǹkan tó lè wù bẹ́ẹ̀ nìyẹn.
Tó dúró dáa níbẹ̀ yẹn. Ṣùgbọ́n pé bóyá kòkó, obì.
Bàbá, ariwo tí wàá ń pariwo nínú bíbà yìí, ẹja panla ló wà ń bẹ̀ o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹja, ẹ má jẹ́ kí n bọ́ bẹ̀ wò.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Wàá gbé kámẹ́rà sí bíbà yìí, kán gbọ́ pé kinní kan dún. Ẹ ń gbọ́? Ṣé ẹ ti ń gbọ́? Ẹ ti ń gbáriwo tí ń dún? Ẹ ti ń gbáriwo. Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ wá gbọ́ ti bí náà.
Gbé ṣe síbẹ̀ yẹn náà. Ah, gbé síbẹ̀. Ah, ẹ gbọ́ bí yẹn bí ṣe ń sọ wuluwulu nínú ilẹ̀. Wá wo kinní yẹn, ọ̀rẹ́ mi, bá gbé kámẹ́rà sí, ó ti ń bọ̀. Ẹ wo mi yẹn bí ṣe ń sọ wuluwulu nínú ilẹ̀. Kinní ìjọ yẹn ó rèé o. Nípa nǹkan tá à ń sọ nípa Bitumen, ibẹ̀ gẹ́gẹ́, orí ẹ̀ gẹ́gẹ́ la wá dé yìí.
Orí ẹ̀ la wà yìí.
Ẹ wo omi yẹn náà, omi yẹn náà jáde tìkanra tìkanra.
Kán tó síìlì kí ní ìpa.
Ẹgbẹ́ tí sí kìíní bá mi fídíò wọn ṣe pé ariwo yẹn ń jáde mẹ́.
Tẹ́pọ̀ àbá fi ṣàná nísìn.
Ẹ mọ sànà ẹ.
Bá ṣáná sí. Àánú à.
Ebi bá ẹ sànà síbẹ̀ máa tó ní bọ́gbó ni sànà kí ni.
Àánú ṣe tí a bá ṣáná sí báyìí, tó bá ti gba náà jẹ gbà, tá a bá ṣe ẹsẹ̀ iná yà á kó padà.
So tó bá sá iná sí bíbà yẹn sìn, yọ gbaná jẹ.
Àgbàná.
Wá bá ń gbé kámẹ́rà sí bíbà jọ gbé ká so tó bá sáná sí bíbà nǹkan.
Àgbàná.
Kí ni nǹkan tó wà ń bíbà yìí tó yàtọ̀ sí bitumen?
Wọ́n sọ fún wa, wọ́n ní petrol.
Wá gbé kámẹ́rà sí bàbá lójú.
Wọ́n ní petrol wà ń bẹ̀.
Gbé súnmọ́ bàbá, kó gbé kámẹ́rà sí bàbá.
Wọ́n ní kerosene wà ń bẹ̀. Àwọn nǹkan tí wọ́n kà fún wa kó wà ń bẹ̀ kó pọ̀. Tá a kọ gbogbo ẹ̀ sínú òwe. Wọ́n gbé wọn ìwé yẹn, wọn gbélé wa lọ́wọ́. Tó ti láàfin ọlọ́rẹ̀ nígbà tá a lọ ṣèpàdé.
Ok, nígbà yẹn.
Nígbà yẹn lórí ọ̀rọ̀ bitumen. Ìjọba wa gbéwèé ẹ̀ fún wọn.
Ó ti tọ́dún mélòó báyìí tẹ́ lọ ṣe gbàdé?
Ó ti tó 20 ọdún.
Ó ti tó 20 ọdún nígbà náà lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Nígbà ayé ọlọ́rẹ̀ àkọ́kọ́.
Nígbà ayé ìgbà yẹn.
Bàbá
Bàbá, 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 tẹ́ bá sápẹ́, tẹ́ bá sáná síbí báyìí, yọ gbaná.
Àgbàná. Mo lè fi kọ́ mọ́sá lọ mọ́sá náà.
Máa ń lọ mùsànà wa, tẹ́ bá gbaná sí kò léwu?
Nígbà tí ìṣèpá máa fi ilẹ̀ tá a bá ṣe tó bá ti gbaná báyìí, àdẹ́fẹ̀ àdẹ́.
Tá bá sá iná síbí báyìí, iná máa jáde.
Lágbára Ọlọ́run.
You are welcome to, this is the city of bitumen, the city of bitumen in Ondo State. Níbi tí ọrọ̀ ajé bitumen, wọ́n ní petrol wà níbí báyìí, ibi tá a wà yìí, diesel wà ńbẹ̀.
Kerosene wà.
Kerosene wà lórí ibi tá a wà yìí. Ara ẹ̀ ẹ́.
Ẹja panla.
Ẹja panla ó wà níbi tá a wà yìí, òun náà ní ń hó wuluwuluwulu lẹ̀.
Mercury wà ń bẹ̀.
Mákìrù tún wà níbi tá a wà yìí.
Wà ń bẹ̀.
Ok, mo wá rí wípé omi yẹn kò ṣeé mu torí omi yẹn iyọ̀ ni, ó ní taste iyọ̀ lẹ́nu. Bàbá, àwọn èèyàn lè débẹ̀ yẹn o. Ẹ má lọ bẹ̀ bàbá, torí àjọ wà ní kò ní dá kí n lọ jábàá oyin pé àárín mọ́. Àwòtọ́ ni àjọ wà ní, kò ní dá kí n lọ jábọ̀ yín mọ́mọ́ rè bọ́ síbẹ̀ yẹn, ọ̀rẹ́ mi, torí ibi tí mo wá gan, ibi tí ń bà mí lẹ́rù ni o. Irin yìí òun ló block ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ṣe rìn síbẹ̀ ti tọdún mélòó báyìí?
Ní 1994.
Ni wọ́n ṣe rìn síbẹ̀, àwọn òyìnbó ló wá ṣe.
Òyìnbó pẹ̀lú ẹni dúdú náà ni.
Irin yìí gangan kí náà fi block?
Omi tó ń jáde.
Ok, omi yẹn ń jáde sókè tẹ́lẹ̀.
Tó ń jáde, tó ń dà sílẹ̀, òun náà ló wá ń sàn wá sí gbogbo ọ̀dọ̀ wa tí gbogbo ẹ̀ wá di odò.
Ok.
Tẹ bá ṣàkíyèsí ẹ pé bí mo ṣe kọ́lé yẹn.
Ẹ gẹ́ẹ̀tì kan tó ń sọ.
Mo sún díẹ̀ mẹ́yìn.
Wọ́n fi irin yìí, wọ́n ti bọ̀ lọ́nú.
Wọ́n fi block ẹ̀.
Wọ́n wá ṣe kankéré.
Torí bómi yẹn ṣe ń jáde ní ní ti ọ̀dà
Ẹ wò kíni kankéré yẹn.
Kankéré yẹn strong gan.
Ah, ó sọ ṣe pé orí ẹ̀ la dúró sí.
Bómi yẹn ṣe ń jáde ní àmọ́ ti ọ̀dà yẹn jáde.
Ok, wọ́n fi block ẹ̀ pa ni.
Wọ́n fi block ẹ̀, wọ́n ní bá a ṣe fi ń wẹ̀ yẹn, wọ́n tó bá fi sọ àrùn sí lára.
Ok, wọ́n fi block ẹ̀ pa.
Wọ́n ló dẹ̀ yan 30 ọdún káìsàn tó jẹ jáde, wọ́n ní kò dẹ̀ ṣe é kí ọ.
So wọ́n ní ẹ gbọ́dọ̀ mọ fomi yẹn wẹ̀ mọ́.
Ẹ wo.
Ẹ dẹ̀ gbọ́dọ̀ mọ mú.
Ẹ ṣe pé tí wọ́n bá sọ, tí wọ́n bá kìlọ̀ fún alásán pé ẹ má débẹ̀, àwọn ò ní gbà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti mọ̀ wá èèyàn dúdú. Wọ́n á kúkú block ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn máa débẹ̀. Àwọn máa débẹ̀.
Bẹ̀tẹ̀ mi wá súnmọ́ wọn. Mo wá bí kí ló dé tẹ̀ fi Wọ́n bá sọ wípé báyìí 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 báyìí.
Tẹ fi block kínní.
So lọ́dọ̀ wa ń bì, ojú kìíní mẹ́ta ló wà ń bì.
Níbo ni kejì wà?
Ìkan wà lẹ́yìn lọ, ìkan ní lọ́kàn.
Onda.
Ẹ̀já gbẹ́gbẹ́.
Ẹja débẹ̀. Ṣé a lè débẹ̀ yẹn náà?
Àá débẹ̀.
Títí bẹ̀ yẹn ti gbẹ ṣá. Títí bẹ̀ tọ̀hún yẹn ti gbẹ, kò jáde mọ́. Bọ̀ ẹ́ńjìn ẹ̀ sí erin irú eléyìí wà ńbẹ̀.
You are welcome to Ondo State. This is the city of bitumen ní ìpínlẹ̀ Ondo. Ibi tí ọrọ̀ ajé bitumen wà jùlọ ní gbogbo àgbálá ayé. Tá a bá ti lọ sí Venezuela kúrò, tí bíbà ló tún kù nípínlẹ̀ Ondo.
A ní ọrọ̀ ajé ìlú ìjọba wa.
Àwọn ọrọ̀ ajé bẹ nípínlẹ̀ Ondo. Bàbá, ok, omi ọ̀dà náà gbogbo
Ó ní o. Ìyá sí gbogbo sí yìí.
Apá bo ní irin yẹn wà, bàbá?
Àdébẹ̀.
Ṣé fèsì láwọn lọ ni? Ìbát gbogbo àwọn kìíní ó tún surprise mi o.
Báyìí.
Ah, níbo? Onda. Onda.
Báyìí.
Ọ̀ya. Òun náà kò sómi bẹ̀, ẹ máa bọ̀. Máa jà wájọ́ o.
Máa ṣe wọn lójú bẹ́ẹ̀ náà, wọ́n tẹ́ pákó síbẹ̀ o.
Ẹ dákun, má lọ rẹ́ sínú ọ̀dà o. Òkè orí pákó nìyẹn. Àwọn wo ló tún tẹ́ pákó yìí síbẹ̀?
Àwọn tó tẹ̀ síbẹ̀ náà ni.
Ó ti tó bí ìgbà wo tó tẹ́ báyìí?
Ní this year náà ni.
Kò tí ì pẹ́. This year ni.
Alẹ́ this year.
Gbogbo ilé náà omi ọ̀dà ni.
Pátápátá.
Gbogbo àwọn náà ló tún tẹ́kì sọ́ọ̀tì, ó tún níyọ̀ nínú.
Pátá.
Ok. Gbogbo ibi tá a wà yìí, orí ọ̀dà là ń rìn.
Orí ọ̀dà láàrin ọ̀hún. Omi ọ̀dà ní gbogbo ilé tẹ́ ń wò yìí o.
Omi ọ̀dà ni.
Omi ọ̀dà ni gbogbo nǹkan tá à ń rìn.
Bẹ́ẹ̀ ni. Omi ọ̀dà ni.
Máma lọ ẹ gbọ́dọ̀ lọ.
Kò.
Má wọnú ẹ̀ lọ́hùn.
Mi ò wọ́nú.
Ok, gbogbo omi yìí Omi ọ̀dà ni.
Omi ọ̀dà ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n lé èèyàn gbọ́dọ̀ fi wẹ̀ báyìí.
Ẹ̀hẹ́n, ojú tiẹ̀ náà rèé.
Ojú tiẹ̀ dà?
Ibi tán gbé sílò náà mọ́lẹ̀ ni. Ṣé ẹ ti rí?
Mo ti rí pé àlọ́dá irin ni.
Ṣé ẹ ti rí?
Mo ti rí irin yẹn.
Ẹ wo ibi tó náà gbé yasí gbó yasí jù.
Mo ti rí. Má lọ sínú kinní yẹn, ọ̀rẹ́ mi o.
Ṣé ẹ ti rí? Ẹ ti bá ti concrete ẹ̀.
Mo ti rí. Gbé bá mi fídíò irin yẹn kan rí. Ok, but inú oko ẹnìkan ni bíbá wà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pẹ yìí dẹ̀ ń ṣe, ó ń ṣe ń bẹ̀, ó yẹ kọ́pẹ́ yìí kú.
Ọ̀pẹ kò bá ọ̀pẹ wí.
Kò bá ọ̀pẹ wí.
Bẹ́ẹ̀ ni.
Orí ẹ̀ gangan ni kejì mi wà.
Ẹ̀hẹ́n, orí ẹ̀ nìyẹn.
Orí ẹ̀ gangan nìyẹn. Ṣé òun náà ń dún?
Òun ò dún.
Òun ò dún rárá ń tiẹ̀. The city of bitumen, ibi tí bitumen ọrọ̀ ajé wà, ibẹ̀ la wà yìí o. Petrol wà ń bí báyìí, Diesel wà ń bẹ̀, kerosene wà ń bẹ̀, Mercury wà ń bẹ̀, Ẹja panlá wà ń bẹ̀, Ọ̀dà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni.
Fíìmù bá tán. Tó omi yìí bó ṣe wà yìí, bómi ṣe bó ṣe dáa tó yìí, èèyàn gbọ́dọ̀ fi wẹ̀.
Ah, ìwọ́n ló ń lọ.
Torí mò ń wo àwọn nǹkan kan gan, àwọn nǹkan abẹ̀mí gan sábà sí mẹ́ta rà. Bóyá torí pé wọn bá kíní iyọ̀ ṣe ni.
Nǹkan abẹ̀mí ń gbé bẹ̀. Ẹja ń gbé bẹ̀.
Ẹja wà bí bàbá yìí.
Bẹ̀tẹ̀ àwọn èèyàn ò jẹ́ pé ẹja bẹ̀rẹ̀.
Wọ́n ń pa ẹja yẹn.
Ah, lọ́wọ́ kan.
Ọmọ ìgboro.
Lọ́wọ́ kan. Ọmọ ìgboro kọ́, àwọn òròbó tó wà níbi àti àwọn ọmọ àgbà wọ̀nyí náà.
Tó jì báyìí ni.
Kò jìn.
Kò jìn. Bọ̀ ẹ má kó bẹ́ẹ̀ o. Ọmọ àtọ́rọ́ àjọ wà ní mi ìlẹ́gùn, èmi kọ́ máa gun machine lọ léwu. Ok, ó ti yé mi báyìí. Ìkànnì Yorùbá Dùn Online TV, ẹ máa bá wa wò ó. Òun là ń ṣàfihàn rírọ̀ rírọ̀ nípa àwọn nǹkan tí ń lọ ní káàkiri. Àwọn nǹkan tá à ń gbé nìyẹn o. Oríṣiríṣi ni là ń ṣe ní ìkànnì Yorùbá Dùn Online TV. Bàbá mi rèé, bàbá, ẹ bá mi dárúkọ yín káwọn èèyàn gbọ́ yín.
Èmi ni Alfa Badmus Isa.
Badmus Isa. Ẹ ti wà ní bíbá, ẹ ti tó bí ọdún mélòó báyìí?
Ah.
Bàbá mọ̀ bọ̀, bàbá, ẹ yá gbé kámẹ́rà wá bá mi bá bàbá sọ̀rọ̀. Ẹ bá mi bá bàbá sọ̀rọ̀ kí n máa wo bíbá ẹ lọ́n tèmi.
Gbé kámẹ́rà sí ojú bàbá. Bàbá, ẹ ti wà ní ìlú yìí ó ti tọ́dún mélòó báyìí?
Ah, mo débí ní 1993.
Súnmọ́ bàbá díẹ̀ kí káwọn èèyàn lè bá aráyè gbọ́ wa.
1993.
Bẹ́ẹ̀ni.
Ah, ọjọ́ náà ti pẹ́. Bóyá ni wọ́n ti fi ìbí mi sáyé 1993. Ọjọ́ náà ti pẹ́. 30 ọdún rèé tẹ́ ẹ ti wà ní agbègbè.
Bẹ́ẹ̀ni.
Bàbá, látìgbà tí ẹ ti wà ní agbègbè, báwo ni nǹkan ọrọ̀ oko ajé yín? Ṣé ó sì ń múùfù látìgbà yẹn wá títí dòní?
Kò mú fún mọ́.
Kí ló fà á?
Wọ́n fi yé wa pé ọ̀dà ló fà á.
Ọ̀dà.
Ǹṣẹ́ nígbà tá a ṣẹ̀ṣẹ̀ débi tá a gbé kòkó, tá a gbé obì, àkókò yẹn dúró dáa.
Tí wọ́n ń so gidi.
Tí wọ́n ń so dáadáa. Ṣùgbọ́n kòkó kan tó bá ti so báyìí ní ìsìtẹ̀ ká kòkó lórí ẹ̀ dáadáa. Tó bá di time of rainy season, tó yẹ kí kòkó tó máa rúwé dáadáa, ìgbà náà ni kòkó yẹn wá kú.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run.
Ìgbà náà kòkó yẹn wá kú látòkè délẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Á kú látòkè délẹ̀. So díẹ̀ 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 la kòkó yẹn kú tó.
Bàbá kan ni mo bàbá bàbá mo ń gbọ́ tí wọ́n mú wọ inú igbó.
Wọ́n ní ọ̀dà ló ń pa kínní yẹn.
Mi ò dẹ̀ lè fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ yẹn.
A fẹ́ dín pẹ̀lú wọn ni.
Ọ̀dà ló ń pa kòkó.
Wọ́n ní Píìtì ọ̀dà ló ń pa kòkó.
Kò sẹ́ni náà.
Obì àwọn náà ò so.
Ṣé bàbá, bó ṣe jẹ́ pé ọ̀dà ń pa kòkó, ó sì ń pa obì, ǹjẹ́ ẹ fi tó àwọn ìjọba létí láti gbà á?
Á gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe interview wa yìí, àwọn náà rán àwọn ikọ̀ wa tán wá interview wa láti mọ irú ìṣòro tá a níbi àdé ìṣàlàyé fún mi.
Ǹjẹ́ láti gbà náà tí àwọn ìjọba ti mọ ìṣòro tẹ́ ẹ dojúkọ, ǹjẹ́ wọ́n ń gbé ìgbésẹ̀?
Àwọn ò tí ì rí gbèsè kankan gbé o.
Bàbá, fídíò gbogbo sọ̀rọ̀.
Láti gbà náà ẹ rí
A ò tí ì rí.
Fídíò mi yẹn dáadáa.
A ò tí ì rí o.
ìgbésẹ̀ kankan tí àwọn ìjọba wa ń gbé.
Bá bá ń gbé gbèsè o, wọn ò tí ì gbé dọ́dọ̀ wa ń bí.
Kábíyèsí Ọlọ́run. Bàbá, bó lẹ ṣe wá ń jẹ tẹ́ ẹ ṣe ń mu báyìí? Torí pé nínú ọ̀rọ̀ fọ̀rọ̀wérọ̀ yín nísìnyí, ẹ ní pé ọ̀dà ó ń pa kòkó, ó sì ń pa obì, kò jẹ́ kí nǹkan ọrọ̀ ajé yín ó gbéra bíi ti tẹ́lẹ̀ mọ́. Bàbá, ṣé báwo lẹ ṣe ń jẹ, báwo lẹ ṣe ń mu, ṣé kò le?
Ó le, ó le. Àwọn tí ó ní agbára wọn tún lè mú igbó. Ogunlọ́gọ̀ wọn tún fi sá lọ. Ẹ̀ tó lọ sí ilẹ̀ Bẹ́ndẹ̀, ẹ̀ tó lọ sí Ogun State, wọn tún lọ mú igbó míì, wọn fi ibi sílẹ̀. Àbá wa tẹ́ ń wò yìí, àbá tó kó sọ́sọ́sọ́ tó yàn kí tẹ́lẹ̀.
Èrò ti wà lábàáyé rí dáadáa.
Ṣùgbọ́n
Ẹ̀yin náà bá ń gbà yín.
Ọjọ́ ti gbé ẹ.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀
Cameraman, súnmọ́ bí, come close.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti lọ mú kò níbòmí. Irú èmi báyìí, Mi ò ní agbára àti lọ mọ́kò níbi kankan mọ́. Kò sí agbára àti sán igbó mọ́. Mo wá gbà fún Ọlọ́run.
Ọlọ́run. Ẹ wá takú síbí.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, nísìnyí báyìí tí nǹkan oko yín kò gbéra bíi ti tẹ́lẹ̀ mọ́, ọ̀dà sì ń ba nǹkan yín jẹ́, kí lẹ lérò pé ìjọba lè ṣe fún
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni.
Àdẹ wọ́n ní kànga, wọ́n làwọn ò ní kànga mi yìí o.
Kò tún sí kànga.
Wọ́n ní táwọn bá ti gbẹ́ kànga, iyọ̀ ni.
Gómìnà wa nípínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Ayọ̀ Akérédolú, Kí lẹ fẹ́ kíjọba ó ṣe?
Ẹ kí wọ́n náà lè ṣe gangan? Wọ́n ní tá bá gbẹ́ bọ́ owó nǹkan.
Tá bá gbẹ́ bọ́ òfin wa, tó bá tayọ ihò yẹn sísàlẹ̀ àdá. Ṣe rí omi tá a mú ní
Bọ́ọ̀lù náà ṣe wá bá ń kó mi wá, bọ́ọ̀lù ẹ̀ ṣe ń ro mi mu?
Àṣẹ romi ẹ̀ ṣe omi kànga náà lè náà là mú.
Bọ́ọ̀lù ẹ̀ ṣe ń mu?
Ṣe lákòókò jù báyìí, time of this rainy season, ní ṣíṣe mu díẹ̀.
Kò ní ní taste iyọ̀.
Kò ní ní taste púpọ̀ púpọ̀, ṣùgbọ́n tó bá ti di dry season, Tó ti di inú ẹ̀rùn, omi òjò kò sí lára ẹ̀ mọ́.
Tó ti di inú ẹ̀rùn.
Gbogbo àwọn dúdú dúdú àwọn ọ̀dà ni o.
Ọ̀dà ní àwa bẹ̀rẹ̀ sí ní taste lẹ́nu, tó fi jẹ́ pé nǹkan ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń lọ ra báàgì Nígboro.
Pure water. Ṣùgbọ́n tó bá jẹ́ pé cameraman súnmọ́ bí.
Ọ̀dà ló fún ní colour báyìí o.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé borehole wà ńlẹ̀ yìí, yóò máa ṣe àǹfààní fún gbogbo àwọn tó wà lágbègbè yìí.
Ọ̀dà ni. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run. Ẹ̀yin ìjọba wa nípínlẹ̀ Ondo, à ń bẹ̀ yín, a sì ń rọ̀ yín ni.
Wọ́n lè rí nǹkan ṣe sí.
Lórúkọ gómìnà wa, arákùnrin Ayọ̀délé Akérédolú, láti rántí àwọn èèyàn wa tí wọ́n wà ní, kí lórúkọ abúlé yìí?
Má lọ rẹ́ sínú omi ọ̀dà o. Má rẹ́ sínú omi ọ̀dà.
Àbá ọ̀dọ́mọdé ọ̀dọ́mọdé village.
Ní Àgbábú.
Ọ̀dọ́mọdé, ọ̀dọ́mọdé.
Ní àbá ọ̀dọ́mọdé.
Àgbábú.
Àgbábú. Àwọn èèyàn wa tí wọ́n wà ní fílẹ̀jì náà, wọ́n ń sọ́fà ọ̀pọ̀lọpọ̀ nǹkan látàrí pé ní ọ̀dà gbogbo nǹkan wọn ní ń bàjẹ́ ń bí, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ ra pure water kó tó di pé wọ́n á mu ni. Gómìnà wa nípìnlẹ̀ Ondo.
Ẹ má sì tún gbàgbé, wọ́n ní omi yóò ṣe é fi wẹ̀ o.
Wọ́n tún lómi yóò ṣe é fi wẹ̀.
Sómi kànga yẹn ṣe é fi wẹ̀?
Àfi ń wẹ̀.
Ṣé è ṣe pé ọ̀rọ̀ kan sọ wípé ó lè fa àìsàn?
Àwa nígbàgbọ́ pé
Inú ìgbàgbọ́ lẹ ti ń sọ. Wọ́n náà sọ wípé tán bá ń fomi wẹ̀ pé ó lè mọ́ ti ṣẹ, nǹkan kan lè mọ́ ti ṣẹlẹ̀ sáwọn báyìí pé tó bá di 30
After 30 years, ó padà lè wá mú àìsàn jáde.
Wọn láìsàn yìí kò dẹ̀ ní ṣe kí ọ̀mọ́.
Síbẹ̀síbẹ̀ a sì tún fomi yẹn wẹ̀.
Èmi wò pé kò yẹ kẹ́ ẹ fomi yẹn wẹ̀ mọ́, omi kànga abẹ.
Síbẹ̀síbẹ̀ kò yẹ ká lè fomi yẹn wẹ̀ mọ́.
Bàbá
No, kò sí nǹkan tó fẹ́ lò ó.
Bàbá, ó dà pé ẹ̀yin ni baálé àbàyè.
Kò sí nǹkan tó bàbá fẹ́ lò ó.
Báyà acting baálẹ̀.
Ẹ̀yin láti ok, ẹ tó lácting, ẹ̀yin lácting báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin
Baálẹ̀ gan tí wọ́n jáwé oyè lé lórí ó ti kú.
Wọ́n ti gbé bọ́ọ̀lù.
Àti wà ní rí baálẹ̀, ẹ̀yin sì wà ní acting lọ́wọ́. Ọlọ́run jẹ́ dépò baálẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹ sàmì.
Mọ́lẹ́dẹ́pọ̀ baálẹ̀.
Abẹ́ ẹ̀ mọ̀ pọ̀, ẹ mọ̀ pé pọ̀ ńlá nìkó baálẹ̀.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Baálẹ̀ mọ̀ ń padà dọba.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gómìnà wa nípìnlẹ̀ Ondo, Ọlọ́run jẹ́ wọn rántí yín bí.
Àmín.
Lọ́wọ́lọ́wọ́ ẹ̀wọ̀n rántí yín, wọ́n wàá gbẹ́ bọ́ọ̀wò fún yín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, fọ́nrán yìí máa dọ́dọ̀ gómìnà wa nípìnlẹ̀ Ondo pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Yọ kàn wọ́n lára. Yọ kàn wọ́n lára. Yọ kàn wọ́n lára.
Brọ́dà wa, inú mi dùn pé ẹ̀yin náà bá wa lẹ́nu ẹ̀.
Wọ́n ní bíbẹ̀ àlẹ́ bí ẹ̀yin náà.
Àdúgbò yìí ni ẹ̀yin náà ń gbé, ìlú Ìgangan lẹ̀ ń gbé. Kí ni àwọn ìdojúkọ tẹ̀yin náà rí pé ẹ̀ ń fèsì ládùúgbò yìí, bóyá lọ́jọ́ tó ti pẹ́ àbí ní ìsìn?
Ẹ bá a sọ̀rọ̀ sókè.
Orúkọ mi ni Friday Felix.
Friday Felix.
Ó ti pẹ́ tí ibi ìwọ̀n ẹ̀ ni mo ti dàgbà. Ṣé ẹ rí, tí ẹ bá wo irúgbìn wa ń bì, kò sílẹ̀ tó dáa. Kòkó ó tẹ̀ wá wọ̀ọ̀sì, kó wa gbó ti kú tán. Kò sí kòkó dáa mọ́, obì kò dáa mọ́, gbogbo ẹ ti kú. Ọ̀pọ̀ ẹ̀ dà kàkà tó rí díẹ̀ díẹ̀ díẹ̀. Ọ̀pọ̀ ẹ̀ náà kò dẹ̀ tó so bó ṣe yẹ kó so.
Kábíyèsí Ọlọ́run.
Tẹ bá ti wò ó ní ọ̀pọ̀ ibi wọ́n máa ń rí sí táìmù wọ́n kì í rí ẹ̀yìn bọ́ bí ọ̀kọ̀ọ̀kan là ń rí.
Kábíyèsí Ọlọ́run.
Kò sẹ́ni tì mọ́ níbí yìí. Ọ̀pọ̀ ọ̀fẹ́ àwa bára à ń sá lọ sí ọ̀nà Ẹdó tó lọ mú kò míì ní. A tó lọ mú kò míì lẹ́dó ni.
Kábíyèsí Ọlọ́run.
Abẹ́ ìjọba wa.
Kábíyèsí Ọlọ́run. Kí lẹ fẹ́ látọwọ́ ìjọba kíjọba ó ṣe fún yín?
A fẹ́ kí ìjọba ràn wá lọ́wọ́ nípa kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ àwa àgbẹ̀ ní ọ̀nà Àwa omi ọ̀dẹ̀ tí a bá ti fún lẹ́ẹ̀ka àwọn ìka tí a níbí yìí kò sọ̀nà.
Ẹ sà ẹni kọ́.